Ẹ wò ó, kò ń bínú, kò ń bínú. Ọmọ àlè ló máa, ọmọ àlè èèyàn ló máa ń fà o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi, anybody tó bá mọ àǹtí GPS, ẹ o, àǹtí tó wà nínú GPS tó máa sọ pé turn left, turn right, go right, go blue. Anybody tó bá mọ àǹtí GPS, ẹ bá mi wọ́n àǹtí GPS o. Ah, àǹtí GPS, ẹ̀ ní gbádùn. Ọlọ́run yọ yín tó yẹ pé ẹ̀ sí lórí Facebook o, wàláì máa drag yín. Ọlọ́run, àǹtí GPS, wàláì wèrè làǹtí GPS. Journey of one hour. Ọlọ́run kan àti lọ mi ìmọ̀ ìgbà tá a ti lò báyìí. Àǹtí GPS, ẹ tó bá mọ àǹtí GPS, ẹjọ́ tó yọ Ọlọ́run, ta ló mọ àǹtí GPS yẹn náà? Ṣé ẹmẹ tó wà nínú GPS tó máa sọ pé turn left, turn right, in quarter of a mile, turn right? Iṣẹ́ wa mo ti knock nínú àwẹ̀ àdáda, ó dàbí kí n jí omi mu ni. Wàláì, wàláì, ó dàbí kí n jí omi mu nínú àwẹ̀. Inú àwẹ̀ ni mo wà o. Turn left, turn right. Ẹ̀ẹ́dẹ̀ èèyàn kókó tiẹ̀ lè kí mi pé kí n pẹ̀lẹ́. Ẹ kú ètò. Ètò owó ni mo ń ṣe? Ara ń kan mí, inú ń bí mi. Last, àǹtí GPS, last warning. Ìjọkan ìjọkan báyìí mo máa lọ báyìí, màá stop, màá make sure pé ẹni tó ń sọ̀rọ̀ nínú GPS, in quarter of a mile, turn right, wàhálà, màá drag ẹ, wàá bọ́ọ̀lẹ̀ ní mọ́tò ìjọ náà. Ọlọ́run bá, màá drag àǹtí GPS. Ẹ bá sọ pé mo kú ètò mi ìṣètò, ara ń kan mí. Ẹ bá ń send pure water. Stars lẹ́ ń fún mi àti bá mi send pure water, ara ń kan mí, mo fẹ́ jí omi mu. Àṣé mo lọ́kọ. Excuse me. Àṣé mo lọ́kọ, GPS lọ́kọ mi. Gbogbo ẹnu ẹnu tí máa ń lé ẹni tó ń tẹ́ mójì ẹ̀rín yẹn, ó dàgbẹ́ tí mo gógógó. Ah, àṣé mo lọ́kọ. Yorùbá wuyì, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ò lè bú. GPS lọ́kọ mi. GPS irun mi tèmi tẹ́. GPS ò ní gbádùn. GPS, turn right, turn left, turn blue. GPS kò ní ò ní ó tiẹ̀ máa yẹ ni. Ẹ bá pure class, ẹ bá mi wá pure water, mo fẹ́ mu pure, mo fẹ́ àwẹ̀ time làwà tòsíìsì làwà, mo fẹ́ jí omi mu. Jí aláì, anybody má ti bú lórí Facebook, ẹ má dá, ẹ má fún mi lésì, ẹ sọ pé fàmí lé GPS lọ́wọ́. Anybody má ti bú, ẹ̀yẹ má wulẹ̀ fún mi lésì. Ta ló ń rẹ́rìn? Wàhálà ẹ̀ẹ́dà gbẹ̀yìn tẹ̀ ń rẹ́rìn, wàhálà ẹ̀ẹ́dà. Olúwa Káyọ̀dé ké núrẹ́nì, mo ti block gbogbo ẹ̀yin tẹ́ ń fi mí ṣe ẹ̀yẹ́ yẹn. Take bottle water, mo gbàwẹ̀. GPS kan ọ̀run tèmi ni wàhálà. Ẹ wò, tí bá ti bú yín lórí Facebook, ẹ ti mọ kọ mi. Anybody bá ti bú, ẹ sọ pé mo fẹ́ lé GPS lọ́wọ́. GPS ti ń rún mi. Wàhálà, GPS ń rún mi tẹ́. Wàhálà, GPS ò ní gbádùn o. Ah, yéé, mo gbé GPS, GPS ti ṣe sàǹdóró fún mi. Ẹ wò ó, wọ́n rẹ̀ pé mi ò kàn sí yín ni. Wàhálà, GPS ti ń rún mi. Ọlọ́run. Ẹ ti ṣìnú, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́. Wàhálà, mo nídìí àdúrà yín. Bàbá mi ka yá aláwọ̀, yá Kàrímù, yá Látìfù. Wàhálà, ẹ bá mi kà kí wọ́n lọ jí omi mu. Wàhálà ìtàláì. Àtúnwá spring ló yẹ ká wà o, summer tún wá dé. Ó yẹ ká wà nínú spring báyìí, summer tún wá bẹ̀rẹ̀. Ohun burúkú ló mú lẹ́nìí, 88 degree lòòrùn tó mú lẹ́nìí, 88 degree. Wo ohun ẹni, ó lè gé orí èèyàn bọ́lẹ̀ lẹ̀. Ohun burúkú ló mú ní New York lẹ́nìí. Borokin làwọn pé Borokin làwọn ń gbé. Wàhálà, ohun tó mú Borokin lẹ́nìí ó kọjá, be careful. Ohun Borokin Borokin New York. Ohun yẹn kọjá ṣé ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ ṣe ẹ ṣàdúrà fún akọ́lọ́ndé Adélé láyọ̀. God bless you. Ó dàbọ̀. Borokin.
Audio.